Ẹ mọ́ kú ojú òpó dí àfèrèmọ̀jó kú ẹnu sá ti ń ṣọ̀fọ̀ báyìí. Ipò Aláàfin Ọ̀yọ́ ó wá di ipò pé à ń gbéra wa lọ sí kóòtù, àtàwọn Ọ̀yọ́mèsì àti Governor Olúṣèyí Mákindé, ó wá di back to back, court of kinní kan, court of kinní kan. Ẹ wá ń gbéra yín lọ sí court. Ẹ dúró, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé bí wọ́n ṣe yan ọba Lámídì rèé? Ṣé Ifá ni kò sí mọ́ láti dífá yan ọba ni, àbí Ifá lẹ̀ trust láti yan ọba, abẹ́ni tó fẹ́ dífá láti yan ọba gangan lẹ̀ trust, àbí Governor Olúṣèyí Mákindé tó láwọn wà lẹ́yìn àwọn kan pẹ́ nìkan ni kó jọba, abóhùn lẹ̀ trust tó wá fi di kátàkátà ipò odidi Aláàfin Ọ̀yọ́ ó wá di yam pepper scatter ní ilẹ̀ Yorùbá? Nǹkan ṣe wá, ara tá à ń pariwo ni, ẹ jẹ́ á gba ilẹ̀ wa, ẹ jẹ́ á gba ilẹ̀ wa, káwọn bá ṣe máa ṣe ètò lọ́balọ́ba àti níjòyè níjòyè. Ẹni rọ́ ẹ lọ court of appeal, court of kìíní kan, court of igbá, court of àwo. Olúwo sọ̀rọ̀, wọ́n ní in every nonsense there will be little senses. Olúwo nífà ò yan ọba mọ́lẹ̀ Yorùbá. Ó ní ayé tanra wa, ó ní kò sí tó ń jẹ́ pé Ifá yan ọba nílẹ̀ Yorùbá. Ṣó ti wá ń kílẹ̀ àbí ò kílẹ̀ ẹ̀ báyìí nísìn? Ẹ̀yin bàbá wa, all the abeses, all the Ọ̀yọ́mèsì, including Governor Olúṣèyí Mákindé, bàbá wa níyìn. Nígbà tí a bá wá ń ṣe ilẹ̀ Yorùbá báyìí ní 2023, 100 ọdún sísìn, ibo nílẹ̀ Yorùbá máa wà? Ṣé kìí ṣe pé àwọn China náà máa yan ọba fún wa nílẹ̀ Yorùbá? Because tó bá continue báyìí, kó báyìí pé àwọn China báwọn àwọn British náà máa padà wá yan ọba fún wa. Wọn bá dẹ̀ wá mọ́ ọmọ Korea wá ń gbà náà pé ọmọ Korea ò ní kó jọba lé wa lórí, àní lè sọ̀rọ̀ mọ́. Máa play ẹ̀ fún yín, ò lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, kò sẹ́rìí, kò sọ̀rọ̀ ni. Wọ́n ti fún Governor Olúṣèyí Mákindé, wọ́n ti fohùn ránṣẹ́ sí, wọ́n ti sọ̀rọ̀ sí. Ẹdún náà, kí ló tẹnu yín òkò náà? Kí ni tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá gangan gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fa wàhálà? Ṣùgbọ́n láwọn ìdílé kan náà máa ń dífá, àbí ọ̀rọ̀ Olúwo ni ká tẹ̀lé ipe sàká ni gbogbo ẹ̀, sàká máa jẹ́ no, kò fẹ́ yé wa ní ibi tẹ́ ń bá ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ yìí. Ẹ̀yin náà wò, ọba Lámídì, wọ́n ti wọ àjà nísìn. Ọba òkè ń kúnlẹ̀ Yorùbá, wọ́n ti wọ àjà nísìn láti April 22, 2022 ni, April 22nd, 2022. Èyí ni 4th of November 2023. Definitely ó ti lé lọ́dún kan ààbọ̀ tí ọba Adéyẹmí tí wọ́n ti wọ̀jà. Up to date, ẹ̀ tí wàá rí Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ ẹ̀ tí rí yàn dísín. Ó lágbára o, ó lẹ́tìkẹ́ o. Àwọn tẹ́ ń wò ya, àwọn Ọ̀yọ́mèsì, àwọn lọ́balọ́ba, balógun náà ń jẹ́lé bàbá mi. Mi ò kò sí bí ẹ tí mo lè nífẹ̀ẹ́ ọmọlé mi ò lè jọba. Gẹ́gẹ́ bí bàbá kan ṣe sọ́ńbẹ̀ yẹn, wọ́n ní kò sí báwọn ṣe lè nífẹ̀ẹ́ tó fẹ́ wà ń pòtò. Wọ́n láwọn ò lè ẹjá gbọ́rọ̀ lẹ́nu wọn kí má máa ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Ẹnu wọn ló ti máa dùn jù. Ẹjá gbọ́n tí wọ́n sọ, ẹ sọ̀rọ̀. Ó ga o, bá wa sọ̀rọ̀ sókè o.
Ọ̀rọ̀ ìjọ, orúkọ yín.
Orúkọ yín.
Orúkọ mi ní Alhaji Ọláníyan.
Ẹ káàbọ̀ sà.
Tí àwọn ayé mọ̀ sí Haji Wako. Lórí ọ̀rọ̀ tí ẹ béèrè lórí ọ̀rọ̀ oyè jíjẹ lọ́yọ̀ọ́, pé báyà àwọn èèyàn gbé placard lọ.
Tí wọ́n á ń gbé placard.
Ọ̀rọ̀ placard ò kì í ṣe tuntun. Wọ́n pè bí òṣèlú, wọ́n sọ pé àjọ fẹ́ lọ bìkan, wọ́n dé, wọ́n rí ní tí wọ́n kọ about 80% lọ́sàlẹ̀ yìí. Ìwọ̀n bá wọn tọ́dẹ̀ wà ń bẹ̀, wọ́n fún wọn ní 2,000 naira. Ṣé ẹ mọ̀ yìí pé tí wọ́n bá sì bí yàn, ó ṣeé ṣe kọ́ yẹ pé bẹ́ẹ̀ ṣe wo gbé ayé tá ń lóhùn bí bàbá èèyàn tí ṣe ní ó ṣe. Ọmọ ìlú tí bá sì ń tòrò, ọmọ àlè ibè ìdàgbà ni tẹ́rí ẹ̀gbọ́n.
Gbogbo wa la fẹ́. Gbogbo wa la lọ.
Ilé kan ṣe bíi aró òkun, Ọ̀yọ́mèsì ni máa ń mú ọba lọ́yọ̀ọ́. Níwọ̀n bá àgbà táwa ti rí signal Ọ̀yọ́mèsì pé ẹni tí wọ́n mú nù, ọmọ àlè Ọ̀yọ́ ní òpó ọ̀tẹ̀ lọ́yọ̀mèsì. Ìjọ tá a bá sọ di wípé ààrẹ àbí gómìnà mú ọba fún wa, kò sọ́yọ̀ mọ́nu nínú iṣẹ́ Ọ̀yọ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀ ìmọ̀lẹ́nu àti sọ̀rọ̀, ilé bàbá mi ni wọ́n ti dífá, ẹ̀gbọ́n mi ní ń bẹ lórí oyè. Kí n dá yín lò lórí ọ̀rọ̀ Ifá gan tí a ń sọ. Ifá pín sí méjì: Ifá àkọ̀rọ̀ wà, Ifá gbangba wà. Ifá àkọ̀rọ̀ ni pé ọba tá a tiẹ̀ fẹ́ mú yìí, ká tiẹ̀ wò lè lọ́dọ̀ aláàfáà, ò lè lọ́dọ̀ wòlíì, kó wo ta ló lè san. Ifá tí wọ́n máa dín nílùú, Ifá tí wọ́n bá ànáǹsì orúkọ ọba tán ni wọ́n dí. Wọ́n wo fá rẹ̀ tó bá wà ní pèbí bẹ̀tẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ mistake wọ́n máa dífá kí wọ́n tó mọ́ba. Wọ́n bá bá mi nídìí níjọ́ wọn bá di bí wọ́n ṣe jálàjì, mo lè lọ bẹ̀ torí pé ẹni tí ó di ọ̀gbọ́dọ̀ ṣe mistake. Tí wọ́n bá ẹjẹ láyé yín sí, tí wọ́n bá lákọ̀ọ́sẹ̀ jáyé ọmọ, àwọn babaláwo fẹ́ wò sọ́mọ wọn ó ti dáyé ni àbí nínú oyún. Gbogbo ayé ló mọ̀ pé yóò ti dáyé. Àìdífá èèyàn tí wọ́n bá ti yàn ọba, tí wọ́n bá yàn ni wọ́n wò kí ni fá rẹ̀ wí. Ẹ tún gbọ́. Èyí tí a fún gómìnà Ṣèyí Mákindé ni pé kọ́mọ́dà wà lálẹ́ sí rẹ̀ lọ́rùn, kó béèrè sí Ọ̀yọ́ State. Governor tójú rẹ̀ bá kórì, governor tó yìí bá kọ́ Ọ̀yọ́ lọ́kọlù. Tí wọ́n bá ń wò bíi pé kò sálàáfin bọ́dì ni Aláàfin Lámídì lọ́lọ́, Aláàfin ọlọ́ a ti gbé gbogbo àwọ̀ Aláàfin sọ́run Bàṣọ̀run. Tó bá dé stage kan sí ìtọ̀tẹ̀ lọ́lọ́yọ̀, tẹ́nìkan bá lóun fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, á wàá bẹ Ọlọ́run pé ẹni tó fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, kọ́lọ́run dá ẹjọ́ fún un. Kì í ṣẹjọ́ rẹ ní ọ̀dà fún o. A sì ń bẹ lẹ́yìn Basọ̀run gbẹngbẹ́ng ni. Kò ń ṣe pé bóyá ti ń ṣe yẹn tí gbogbo Ọ̀yọ́ mọ̀ sí ni. So fún díẹ̀ yìí, kí governor kó tètè padà kó gba tí Ọ̀yọ́mèsì tọ́já fúnbàjẹ́ máa ń ṣe lÓgbómọ̀ṣọ́. Níta fọbajẹ́ mú ló announce, ló approve nísẹ́yìn. Níta fọbajẹ́ mú ló approve. Kódà tìṣẹ́ ò tiẹ̀ tó sùn kan tọ̀yọ́ tó ti wá lé lọ́dún kan, kí lọ́yọ́ sí fún ẹ tí wọ́n fẹ́ gbẹ̀wù dání ni. Ọba tí àwa náà fẹ́ tìlú wọn lọ síwájú là ń fẹ́ tọ́lá ní gbogbo tó ń lọ o. Kì í ti pọ́ ba tí àwa wà ń bẹ̀ tẹ́nìkan máa control. Ààrẹ orílẹ̀-èdè ò lè control Aláàfin. Sòkè wà sí pọ́ ba tí wọ́n ó mú tí Ọ̀yọ́ wa máa dàrú, wọn ò sì lè máa dọ̀yọ́ rú fún wa o.
Orúkọ mi ni Alhaji Sarafadeen Abiodun Eleke nílé Ìpẹ̀tù lọ́yọ̀ọ́ Aláàfin.
Báwo ni ọ̀rọ̀ tí ó ń lọ yìí ṣe kàn yín?
Ọ̀rọ̀ tí à ń gbá sílé ẹjọ́ yìí kì í sọ̀rọ̀ ẹ̀tọ́ ẹ kó take one time. Ọ̀yọ́ State particularly, àárẹ̀ pọ̀yọ̀ tá a wà yìí gangan nínú gbogbo country, nínú gbogbo state tí wọ́n ti create, Ọ̀yọ́ wa nìkan ló kù tí wọ́n ti create ní Nàìjíríà ní empire. Tí ẹ bá wá wo Ọ̀yọ́ yìí, institution tó wà lọ́yọ́ yìí kì í ṣe institution téèyàn kan lè kó wọn confront just anyhow. Custom tó gbé Ọ̀yọ́mèsì kalẹ̀, òun ló empower wọn fún selection of Aláàfin and nomination. Any sort of that, government ò lè intervene sí torí pófin ní. A sì gbọ́dọ̀ aláwọ̀ kí peace ò reign. Adé ń bẹ ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti bẹ̀rẹ̀ lọ́nà tó gbà fi dáa kí wọ́n má jẹ́ káwọn èèyàn mislead wọn at the end of the day. N táwọn bàbá yìí ṣe, kò sí process tó yẹ kí wọ́n ṣe tí wọ́n ò ṣe. Kò dẹ̀ síbi tí gọ́ọ̀mẹ̀ntì ti wà left out, because process tí wọ́n ṣe ní ìsìn, ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀, wọ́n kọ̀wé síjọba pé process yìí o, a fẹ́ kíjọba ó fún wa ní approval pa a fẹ́ bẹ̀rẹ̀ sí yan ọmọ oyè. Wọ́n sì kọ̀wé síjọba, ìjọba grant ẹ̀, ọ́ approve ẹ̀ fún wa. Wọ́n bẹ̀rẹ̀ jókòó wọn. Suddenly wọ́n rí pé vacancy wà fún Asípa àti Alápinni. Wọ́n pe Àtìbà local government chairman, wọ́n dẹ̀ pe Ọ̀yọ́ East local government chairman kí wọ́n ṣe recommendations òkò sí Ministry of Local Government and Chieftaincy. The same these two local government ń lọ recommend èèyàn márùn márùn lọ ministry náà. Wọ́n ti choose ẹni tẹ́ choose ẹni fún letter of appointment.
Tó túmọ̀ sí
Tó túmọ̀ sí pé ìjọba lọ nominate àwọn warrant chiefs méje láti wá kún àwọn márùn-ún tí wọ́n jẹ́ seven. Process yìí dẹ́ commence. Gbogbo tọ́lọ̀ yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe tó fi dé stage tí wọ́n gbé orúkọ lé gómìnà lọ́wọ́ ní October 4. Ẹni Ọ̀yọ́mèsì gbé recommendation wọn báwọn last year báwọn ti nominate Prince Lukman Ayinla Adelodun Gbadegesin as Aláàfin elect.
Ọba tí a nu.
Gọ́ọ̀mẹ̀ntì dẹ́gbàá n tó fi sọ gan fún gọ́ọ̀mẹ̀ntì ni pé èèyàn méjì ló láǹfààní láti challenge process náà bàbá yẹn ṣe, either ruling house or contestant náà tó láwọn fẹ́ jọba. Tí n bá fẹ́ràn ẹni wọ́n mójú balẹ̀ tí mọ́ ẹ lọ ìdílé ìwé jẹ́ èèlè interface sí. Within 21 days, ẹni ọba lẹ́wọ̀nú kọ́kọ̀wé síjọba. Ruling house ọ̀kọ̀wé síjọba. Àwọn èèyàn tó jẹ́ pé ibi kí nǹkan dàrú náà ni wọ́n ti jẹ ni wọ́n sì rò pé làwọn fi lè gúnlẹ̀ ayọ̀. Ọba tó ní wá sì rí gbogbo ẹ̀, alálẹ̀ ẹ̀lẹ́ sì rí ìdájọ́ sì ké.
Kábíyèsí.
Àwọn náà wọ́n lọ kó sí gómìnà nú, wọ́n sì incite government against the process táwọn àbá yẹn ṣe. Akeem Ladibo lọ sí court, ó dẹ̀ lọ challenge the process àwọn bàbá yẹn. Ó pe gómìnà lẹ́jọ́, wọ́n pe Attorney General lẹ́jọ́, wọ́n pe Commissioner for Local Government and Chieftaincy lẹ́jọ́, wọ́n dẹ̀ pe warrant chiefs lẹ́jọ́, wọ́n pe Ọ̀yọ́mèsì náà lẹ́jọ́. Àwọn márùn tí wọ́n challenge ni. The same this government náà ló wá defend the process yẹn ṣe pé ogun táwọn àbáyẹn ṣe kò sí kan tí wọ́n fi yọwọ́ ìjọba lẹ́ẹ̀mbẹ́, gbogbo tí wọ́n ṣe lọ́bùnfin mú. Ilé ẹjọ́ dẹ̀ gbédàjọ́ kalẹ̀ ní 19, ọjọ́ 19 oṣù kejìlá 2022, láti last year. Níjọ́ tí wọ́n ti gbédàjọ́ kalẹ̀ pẹ̀lú tí wọ́n ṣe o, níta expect kọ́ ẹ̀kọ́ lájú ló ṣe gómìnà wa ni pé kún ó kéde níjọ́ kejì ní. À ń bẹ gómìnà wa ọlọ́lá jùlọ, Gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Ìbẹ̀rẹ̀ ti dá báyìí, àárín tuntun dá, kí parí náà sì dáa fún wọn. Kọ́ máa láwọn káwọn èèyàn ó mislead wọn against aráàlú Ọ̀yọ́. Ọ̀yọ́ ò kéré o. Ìbò tá a dẹ̀ di lọ across the five zone, Ọ̀yọ́ ló provide ìbò tó pọ̀ jù fún ẹ after Ìbàdàn. Lónìí tílẹ̀ máa ní ìsìn, kí ni èrè wa? Àwa bẹ gómìnà, a sì bí ọlọ́lá jù lọ kún fún wa ní candidate táwọn Ọ̀yọ́ Mèsì sọwọ́sọwọ́ wọn. Ọlọ́run.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn yín tèmi lórí pé wọ́n fẹ́ jẹ Aláàfin of Ọ̀yọ́, wọ́n wá ń gbé placard. Ìtìjú ńlá lélẹ̀. According to nǹkan tí bàbá yìí sọ o, wọ́n ní wọ́n pe àwọn èèyàn, wọ́n tan àwọn èèyàn ní ìgbà ìfẹ́ pàdé níbì kan, wọ́n fún wọn 2,000. Ṣẹ̀rí ibi tí Nàìjíríà dé dúró, níbi tí ebi pa àwọn èèyàn dé. Tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n pe àwọn èèyàn pé ẹ jẹ́ á lọ síbì kan o, tó wá há 2,000 lé wọn lọ́wọ́, táwọn èèyàn dẹ̀ tẹ̀lé wọn lọ síbẹ̀ without questioning them, bí àwọn fẹ́ lọ fá wọn lẹ́pọ̀n fi ṣògùn owó ni, wọn ò mọ̀. Ìlú le, ìlú le. Bí wọ́n fẹ́ lọ bẹ́ wọn lórí fi ṣògùn owó ni, wọn ò mọ̀. Wọ́n ní wọ́n gba ₦2,000. Ṣé ẹ rí ọmọ Yorùbá, ẹ rí bí àṣẹ jẹ Yorùbá tó? ₦2,000 owó búrẹ́dì lóòfù kan. Wọ́n ní wọ́n tẹ̀lé wọn gbé placard. Gbàtàn débẹ̀, wọ́n rí pé ọ̀rọ̀ ọba lọ́ba ni, àwọn kan padà sẹ́yìn, àwọn kan tẹ̀lé wọn. Last last, ẹ wá rí pé wá ń gbéra yín lọ sí kóòtù náà. Governor Olúṣèyí Mákindé, ẹni tẹ́yìn fà á lẹ̀ tàbí ẹni tẹ́ ẹ support, tẹ́ wá digbá tẹ́ ẹ dàgbọ̀n tó dọ̀rọ̀ kóòtù, ẹni táwọn Ọ̀yọ́mèsì fà á lẹ̀ tí wọ́n digbá tó dàgbọ̀n, tẹ́ wá kóra yín tó dọ̀rọ̀ kóòtù, tẹ́ ẹ bá déwájú my lord, ẹni tó máa dá ẹjọ́ tó bá jẹ́ ọmọ Fúlàní ni tàbí tó jẹ́ pé China ni, tó bá wá dájọ́ pé lágbájá báyìí nìkan lọ fi jẹ ọba, a ṣe pé China ló yan ọba fún wa nìyẹn o. Àtẹnitẹ́yìn fàálẹ̀, àtẹnitáwọn Ọ̀yọ́mèsì fàálẹ̀, táwa ní ìlú Fẹ́mi lóyè nú àwọn méjèèjì. Ṣebí bákan ni wọ́n ṣe yan ọba ńlẹ̀ Yorùbá tẹ́lẹ̀? Bàbá kan sọ̀rọ̀, wọ́n ní fátọ́ndì yẹn, wọ́n nílé àwọn náà ti máa ń di ẹ̀gbọ́n àwọn ló wà ń bẹ̀, jẹ́ tó bá fẹ́ dífá, àwọn gbọ́dọ̀ lọ síbẹ̀. So wọn ní ṣifá, wọn ní ṣifá yẹn dí, tó máa ń ṣifá dí ni. Ó mà ti wá alẹ́ ti kẹ́ báyìí o, ó ti sú mi. Wọ́n láwọn ò gbà kí ìjọba yan ọba fáwọn, because I could remember Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé. Ah, àwọn ọba nìyẹn. A ní fídíò tó Aláàfin Ọ̀yọ́ ti sọ pé kò sọba tó lè pè wọ́n anyhow, pé ọba kan ò lè dédé pè àwọn anyhow.
Ìjọba, any president ò lè pe àwọn anyhow. Ìjọba ò lè ránṣẹ́ sálàáfin anyhow. Adẹ̀gbọ́n ìtàn Ọ̀yọ́ náà, ìtàn Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀ náà, Ọba Síjúadé Olúbùṣe, nígbà táwọn òyìnbó ní kán wá, agbọ́n tó pé àwọn náà ṣe nígbà yẹn. Ẹ dákun, ṣé kò sí gbogbo nǹkan yẹn mọ́ ń sìn ni? Kò wá sí respect fún stool ọba mọ́. Tí ọba, ìjókòó ọba Ọ̀yọ́, àpèrè yẹn tó bá lè ṣe báyìí títí títí dìsín tẹ́ ẹ̀rí yanjú, tọ́ba àlú kékeré bá wá wàjà, báwo lè ṣe fẹ́ ṣe é? Wọ́n láwọn ò gbà kó lóṣèlú yan ọba fáwọn. Àwọn ò fẹ́ ọba tí olóṣèlú máa control. Ṣáwọn náà right? Torí Governor Ṣèyí Mákindé, father of the state làwọn náà. Kò sí bó ṣe lè kéré tó, governor ìlú is the number one citizen. Governor Ṣèyí Mákindé is the number one citizen of Oyo State. Oh, fine. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ará Ọ̀yọ́, ṣé ó ṣú àbẹ̀yìn ọmọ Yorùbá generally, kí ìjọba, politician, kó dá sí oyè ọba jíjẹ, especially oyè ọba tó wà ní ipò dídí Aláàfin Ọ̀yọ́? Ṣó possible? Ṣó normal? Tó bá wá normal, ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ṣọ́ba yẹn ò ní débẹ̀ kí àwọn olóṣèlú máa control ẹ̀? Ṣọ́ba yẹn ò ní débẹ̀ kí aráàlú tí ò bá ṣe party olóṣèlú tó wà ń bẹ̀ kó má lẹ́nu àti sọ̀rọ̀? Ṣé ọba yẹn tí ó governor support, ṣé kò ní débẹ̀ kó wá di ọba tó jẹ́ pé party kan, àwọn tó wá dìbò fún party báyìí ló máa ráyè ṣe? Ṣé ọba yẹn ò ní débẹ̀ kó wá di religion fanatic bíi Emir Olúwo tó ń support ẹ̀sìn kan fún ẹ̀sìn kan? Ṣé ọba yẹn ò ní débẹ̀ kó ní kán lọ kó òrìṣà dànù? Ṣé ọba yẹn ò ní débẹ̀ kó wá fì síbì kan? Ṣé ọba yẹn ò ní débẹ̀ kó ní àwọn ìdílé kan tí wọ́n yàn òun, tí wọ́n tẹ̀lé òun, wọn ò ní jẹ àǹfààní ìlú? Tó bá wá rí bẹ́ẹ̀ pé ọba yẹn ò ní débẹ̀ kó ṣe bẹ́ẹ̀, let's go for Governor Ṣèyí Mákindé. Tó bá yẹ pé ọba yẹn ò ní ṣe bẹ́ẹ̀, oh fine. Àwọn aráàlú wa yarí, wọn láwọn ò gbà. Wọ́n ní we don't go for him, we want our own ọba fún ara wa ni. Ẹ̀yin aráàlú, ẹ̀yin Ọ̀yọ́mèsì, kábíyèsí o, mi ò bẹ́ẹ̀ máa kí yín, ṣùgbọ́n kábíyèsí o, ẹni tẹ́yìn náà fẹ́ fàálẹ̀ fún wa, ṣé ìlú Fẹ́mi lóyè lòun náà? Ẹni tẹ́yìn gan fẹ́ yàn ọ́ lẹ̀ gẹ́gẹ́ bí ọba, kí ni impact tí wọ́n ti gbé ṣe nínú ìlú? Kí ni àwọn nǹkan mèremère tí wọ́n ti ṣe sílùú? Ọmọ ìlú mélòó tàbí àjòjì mélòó ló ti tara tiwọn náà dìde? Ṣẹ́ni tẹ́yìn náà fẹ́ fà á lẹ̀, ṣé kò ní débẹ̀ tán kó ní káràlú fò kan níṣó? Ṣẹ́ni tẹ́yìn náà fẹ́ fà á lẹ̀ tán, ṣé kò ní débẹ̀ tán káwọn Fúlàní ya wọ̀lú, kó ní ẹ bẹ̀rẹ̀ sí ní paráàlú lọ, ẹ ṣáà ti máa fún mi ní màálùú? Ṣẹ́ni tẹ́yìn náà fẹ́ fà á lẹ̀, ṣé kò ní máa ta ilé onílé, kò ní máa gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀? Ṣẹ́ni tẹ́ fẹ́ fà á lẹ̀ kò ní máa gba aya aláya? Ṣẹ́ni tẹ́ ẹ fẹ́ fà á lẹ̀, ṣó máa ń bóyá máa tọ́jú ìlú? Ẹni tẹ́yìn náà Ọ̀yọ́mèsì, because ó ti certain sí wa ń sìn, ọmọ Yorùbá, ṣó ti ń clear? Tó bá ń clear lójú yín, ẹ já mọ̀ ní comment section. Ó ti clear fún wa sí pé in every nonsense there will be thought of senses there, àbí thought of sense. Olúwo sọ fún wa, ó lẹ́nìkan ò yan ọba, ó ní ifá kan ò yan ọba ní ilẹ̀ Yorùbá mọ́. Ṣẹ́ni tẹ́ fẹ́ fà sílẹ̀, ṣé kò ní débẹ̀ tán kó máa abuse àpèrè? Ẹ̀yin Ọ̀yọ́mèsì, torí àti ráwọn ọba tí wọ́n lọ ń jẹ chairman of the day ní birthday ọmọ ọdún kan. Ṣẹ́ni tẹ́ ẹ fẹ́ fà á lẹ̀, tẹ́ fẹ́ fà á lẹ̀, ṣé kò ní máa lọ party káàkiri? Àní kọ́ bá má ṣe fàájì. Ṣé kò ní máa lọ jó yahoo ooo yahoo ṣe Ní party ṣọba tó máa respect àpèrè lẹ fẹ́ fà kalẹ̀. Ọba wa di gbọ́n mi sí omi ò tó. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, báwo ni wọ́n ṣe yan ọba ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́? Báwo ni wọ́n ṣe yan bàbá Lámìdí Adéyẹmí, ikú bàbá yèyé? Kọ́lọ́n bá wa dẹ̀lẹ̀ rere fún wọn. Ẹ ṣe eré kó dára. Olúgbọ́n ṣe eré la ṣe ń dárúkọ Olúgbọ́n. Àrẹ̀sà ṣe eré la ṣe ń dárúkọ Àrẹ̀sà. Ọ̀rọ̀gún Ilé Ìlá náà ṣe tiẹ̀ dáadáa ni. Ta la wá mọ̀? There is confusion in the palace now, àbí confusion in the ìlú la máa sọ, because kò yẹ everybody mọ́ báyìí. Ta la mọ̀ tó máa ṣe tẹ́ ẹ máa fà á lẹ̀? Ẹ wá ń lọ court, ẹ wá ń lọ court, ẹ wá ń lọ court. Oh, that is to say, ẹni tó bá lówó jù, tó bá ti win ní court, ló máa jọba. Is that what you guys are telling us? Ah, ọmọ Yorùbá, ṣé nǹkan ò ti ṣe wá báyìí? No, ṣé nǹkan ò ti ṣe wá? Èmi kàn ń béèrè ni. Ẹ ti ń bínú, ẹ má bínú. Mo kàn ń béèrè ni pé ṣé nǹkan ò ti ṣe ilẹ̀ Yorùbá? Ta ló fẹ́ yan ọba Ọ̀yọ́ fún wa? Odidi Aláàfin. Ah, ayé àwọn Ládìgbòlù tá máa ń kà ní school, wọn á ní kú tó pa Ládìgbòlù tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, bó bá délé tálíkà, àparun ni. Gbogbo ilé àwa gbódú kan fún igbe. Ah, ẹmọ ti kú, ojú òpó dí, àfèrèmọ̀jó kú, ẹnu sa ti ń ṣe ọ̀fọ̀. Bá wọ́n ṣe pòkú máa ń wẹ̀yìn káláàfin Ọ̀yọ́, ọba Lámídì Adéyẹmí, àwọn ọba Ládìgbòlù, Ṣàngó sọ pé wọ́n kọ́ jẹ Aláàfin lọ́yọ̀ọ́, àti gbogbo àwọn Aláàfin pátá, àbí Ṣàngó tó Ṣàngó Aláàfin Ọ̀yọ́ àti àwọn tó ti jẹ. I don't know if there's any Aláàfin before Ṣàngó and others Aláàfins. Tó wáyé pé lóòótọ́ lùkù máa ń wẹ̀yìn, ṣé tó bá wá wẹ̀yìn tó rí pé ipò Aláàfin nísìn, my lord, adájọ́ ló máa yan ipò Aláàfin fún wa. Ọba ò tí ì débẹ̀, ẹ ti ń dá ọ̀tá kalẹ̀. Governor Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, bí advice tèmi, bẹ́ẹ̀ ṣe jẹ́ governor ìlú, ṣé ẹ lè pe àwọn aráàlú ni? Àwọn Ọ̀yọ́mèsì yìí, ṣé ẹ lè pè wọ́n jókòó, kí wọ́n pe gbogbo àwọn ọmọ ọba, kẹ́ ẹ ṣe ní tùbínùbí, kó yé jẹ́ public embarrassment fún wa nílẹ̀ Yorùbá? Ṣé ẹ lè sọ ni kí wọ́n dífá, kẹ́ yẹ ifá wò, kí ni rate tí ifá wọ̀n, kẹ́ wá wò pé kí ni personality ẹnìyẹn náà, ta ló nítọ̀hún, àtẹnitẹ́yìn support o, àtẹnitáràlú support o, àti gbá o, àtàwọ̀ o, kó wo personality àwọn méjèèjì, wọ́n bá já àwọn mẹ́fà, kó wo personality wọn. Ta ni wọ́n nílùú? Kí ni wọ́n mọ̀ nípa àṣà àti ṣe wa nílẹ̀ Yorùbá? Ṣé wọn ò ní dáàfin tán kó máa kó fádànù? Ṣé wọn ò ní dáàfin tán kó ní kí wọ́n lọ sun gbogbo òrìṣà? Ṣé wọn ò ní dáàfin tán kó jẹ́ ọba ìlú, ọba ẹ̀sìn kan? Ọba gbọ́dọ̀ ní ẹ̀sìn. Ọba must be able láti support gbogbo ẹ̀sìn tó bá wà ní ìlú ẹ̀, including ẹni tí ò ṣẹ̀sìn rárá. Ṣé kò ní di pé ọba máa dé tán, ó máa láwọn kan ni wọ́n lè wọ ààfin òun, àwọn kan ni wọn ò lè wọ ààfin? Ǹjẹ́ ṣe research lórí ẹni tó fẹ́ fi jẹ ọba? Àtọ̀tún àtòsí ni mò ń bá wí o. And to my surprise, bàbá yìí sọ̀rọ̀, wọ́n ní ifá méjì náà máa ń dá. Ọba máa ń débẹ̀ kó tó dífá. I don't know, I have never heard about it. Ọlọ́run wá mọ̀ pé mi ò gbọ́ rí, but wọ́n ní ìdílé onífá làwọn ti wá. Wọ́n ní bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Please, tẹ́ bá ti gbọ́ nípa ẹ̀rí, ẹ bá mi fi sí comment section, torí mi ò gbọ́ rí. Bí a tó pé mi ò dẹ̀ wá nílé ọba ni, tó ìran mi ò lè jọba, mi ò wá nílé ọba. Ẹ bá wa fi sí comment section. We need to know, ṣé bí wọ́n ṣe ń ṣe lóòótọ́ nìyẹn, ọba máa débẹ̀ kí wọ́n tó yan ọba? Bẹ́ẹ̀ tá à ń wo nínú movie, Wọ́n máa ní adífá yan ọba, adífá là, adífá ọba, wọ́n á dífá. Tó bá yẹ pé wọ́n máa ń débẹ̀ kan tó yan ọ̀nà ifá méjì ni. Ifá kan ó máa ní ẹnìkan ló máa jọba tí èèyàn lè lòwò pásítọ̀ kíní kan kíní kan, ọba tún máa débẹ̀. But ayé àtijọ́, I am not questioning you, sir, but ayé àtijọ́ tó máa sọ pé wọ́n dífá pé ààrẹ ni kó jọba, wípé ààrẹ àlejò kan máa wọ̀lú o, òun ló máa jọba o, tìlú máa fi tó àwọn ọgbà yẹn kọ́. Please, we need our culture, our heritage back. Ẹ pa ìtàn ilẹ̀ Yorùbá run o. Ah, I felt so ashamed. Ah, ẹ ń pàtàn ilẹ̀ Yorùbá run o. Ẹ jẹ́ ká mọ̀ báwo ni wọ́n ṣe ń ṣe sí ló fi ń tòrò láyé àtijọ́. Ah, ó sú wa o. Nǹkan tẹ̀ ń ṣe fún wa, ẹ̀yin àgbààgbà yìí, ó sú wa. Yeah. Ẹ wá láti wọ́n ní àti November last year náà sọ pé nìkan ló máa jọba ìlú Fẹ́mi lóyè ni òun làwọn fẹ́. Wọ́n ló yẹ kí governor announce. Kókè kí ni governor rí tí ò fi announce? Ó di Ọ̀yọ́, Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ oríṣiríṣi, Ọ̀yọ́ Olúmọ̀tìmọ́, Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ this, Ọ̀yọ́ that. If this can happen in Ọ̀yọ́, ah, hey, àlá ó máa loud gan o. Ọlọ́wọ̀n ọba, ó máa loud gan. If this argument can happen in Ọ̀yọ́ State láti jẹ Aláàfin, ẹ bá yẹ ká tanra wa, ojú wa máa bó. China máa padà jẹ ọba ní ilẹ̀ Yorùbá tá bá ń gbà lọ báyìí. Korea máa jẹ ọba nílẹ̀ Yorùbá. Kí ló dé? Ó yẹ ti lọ process, ẹ ti lọ gbá, ẹ ti lọ àwo, ó wá dọ̀rọ̀ kóòtù, so ẹ lè jókòó ní tùbínùbí. Mo pé mo sì ń tẹ́ bá wò mí wá ní ẹ gbẹ́ni ẹ sọ̀hún o rò bóyá ọ̀rọ̀ ilé àwọn bàbá ẹ ni àbí wọ́n máa jókòó ní tùbínùbí. So kẹ́ máa wá gbéra yín lọ sí kóòtù, kí EFCC wá yan ọba fún wa, òun ló máa pè yín, àbí kí DSS yan ọba fún wa, òun ló máa pè yín. Ó tiẹ̀ dá ibi tó bá dé yìí sìn, ó sì ń sàn. Ẹ tí ìbá dé wí pé ká máa lọ yínra yín lọ́rùn mọ́lé, Ọlọ́run ò ní jẹ́ ó débẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, torí tọ́ Ọlọ́run ọba, ẹ bá wa dá ìtàn padà sí school. Tẹ́ bá ti bá wa dá history padà sí school tí wọ́n sọ fún wa bí àwọn ọba ṣe ń jọba láyé àtijọ́, ibi gan máa padà sí school. Mo fẹ́ lọ ka Yorùbá language. Ah, àwọn wo ni wọ́n yan ọba? Ìdílé wo ló ń jọ ọba? Ìdílé tó ń jọba, ta lọba máa ń kàn? Ta lọba kàn nídìílé yẹn? Ṣáwọn ìdílé yẹn náà wọn ò lè parapọ̀ pé ẹni báyìí la fà á lẹ̀ o, káwọn ìdílé náà parapọ̀, ẹni báyìí la fà á lẹ̀ o, ẹni tí ìdílé méjì fà kalẹ̀, bóyá máa wá dífà wọn ni o, bóyá máa gbé wọn bí politicians sórí scale ni o. Ọ̀rọ̀ ọba ilẹ̀ Yorùbá wà sí ìdọ̀rọ̀ politician. Ẹ rántí pé ọba ò ní lu ọdún 4 bọ́lẹ̀, for life contract ni ọba àti ipò ẹ̀, life contract ni. Ẹ dẹ̀ rántí yẹn mọ́. Ẹ ń ṣèkà fún wa o. Ọlọ́run Ògún mọ̀ wípé ẹ ń ṣe ìkà fún wa nílẹ̀ Yorùbá o. Làwọn bá ṣe ń débẹ̀ tí wọ́n ṣe máa ń ṣe tó ń wọ̀n. Gbèsè ọba tó náwó tó nára, ó lọ court, ó mọ̀yàn, ó ṣe gbá, ó ṣàwo, tó bá padà débẹ̀, tó bá ti kọ́ ọba ń gba ilẹ̀, ó ń ta ilẹ̀, ó ń gbalẹ̀ mọ́ àwọn èèyàn lọ́wọ́, ó ń ta ilẹ̀, ó ta gbogbo òlu fún àwọn tó máa ta ilẹ̀, táwọn ará bí tó ń pààyàn wọlé, tó tulẹ̀ fún wọn lọ rẹpẹtẹ. Ọba ní to recover, ó máa ní láti recover àwọn owó tó ná yẹn náà. Yes, àwọn bá náwó gidi lọ́wọ́ yìí láti jẹ ọba, wọ́n máa láti recover ẹ̀ náà, wọ́n á láti recover ẹ̀. Lọ́ba ò ṣe ní ẹnu níwájú councillor. Ẹ̀yin ọba wa, ara tá à ń sọ ni ìjọ àwọn ọba ni wọ́n sọ di ìjọba. A ní ẹjẹ́ àgbàlẹ̀ wa kí àṣẹ kó padà sẹ́nu ẹ̀yin ọba. Ara ẹ̀ ní ọba tó lọ kóòtù mọ̀ pé ẹ̀ ní gba lọ́ọ̀yà SAN ní gbogbo yín máa gbà. Lẹ́yìn tẹ́ bá gba SAN, tẹ́ débẹ̀ tán, China máa wá gbé contract wá pé àwọn fẹ́ dig àwọn ilẹ̀, àwọn fẹ́ máa kó gold. Ọba wa ní gbélé kalẹ̀, ọba á gbé ilẹ̀ kalẹ̀. Kò dẹ̀ sépè tẹ́ lè ṣẹ́, kò ní ràn án, torí èyí kan lè yàn síbẹ̀, kò dẹ̀ ń ṣe fá, kò dẹ̀ ń ṣalálẹ̀. Ẹni tó bá débẹ̀, kò kí ṣalálẹ̀ ló yàn. Bí case ṣe ń lọ yìí, wọ́n wá ní China dé, China fẹ́ wa gold, ọba wa ní gbé contract lẹ̀. Ẹ mọ̀ pé owó lọ́ba náà ni. And moreover, this is a question mo fẹ́ bí lọ́gbọ̀n yìí tẹ́ ń wò mí. Ṣé nílẹ̀ Yorùbá, ṣé tálíkà sì lè jọba nílẹ̀ Yorùbá ṣá? Ṣé Ifá sì lè yan tálíkà? No, it's a question. Ṣé Ifá lè yan tálíkà kó jọba nílẹ̀ Yorùbá? Dey play. Mi ì sọ pé Ifá lè yan tálíkà kankan kó jọba nílẹ̀ Yorùbá. If truly kí Ifá gbà tálíkà yìí ló máa ṣèlú dáadáa o, tí ló máa fi tògbà o, tí ló máa fi tùṣẹ́ o, o ló máa wọ gorí àpèrè o, tí gbogbo everything máa lọ, tẹ́kù máa ké bí eku, tẹ́yẹ máa ké bí ẹyẹ, tọ́mọ èèyàn máa fọhùn bí ọmọ èèyàn. Ọlọ́run dáríjì mi, Ifá tó wà ní sí òní mu, kò ní mu, kò ní mu. Ifá máa lọ, Ifá máa ní àìlọ́ mẹ́nìkan wá níbì kan, òun ló máa jọba tá máa wò ní movie àbí? Please, comment section, please, ẹ tó bá jẹ́ gbàlagbà, ẹ jẹ́ ká mọ̀. Ṣé movie, ṣé ordinary movie ni, ṣé àròsọ ni tó máa sọ pé wọ́n lọ mẹ́nìkan nínú gbòbí kan, kábíyèsí o, Ifá, ẹ̀yin ni Ifá mú o, ẹ̀yin lè máa jọba o, wọ́n lọ mú kinní kan bì kan o, ẹnìkan tó ń ṣàgbẹ̀, ẹnìkan. Ṣé Ifá kan lè yọrù yẹn mọ́ ń sìn? Ifá ti upgrade. Ifá ti upgrade. Àwa ní ìlú òtòrò, ìlú òda, ebi ń pa àwọn èèyàn. Oh fine. Àmọ́ ẹ ṣàyè eré kó dára, ẹ ṣàyè eré kó dára o, gbogbo ẹni ayé kan, ẹ ṣàyè eré. Olúgbọ́n ṣe eré ó dára, Àrẹ̀sà ṣe eré ó dára o, Ọ̀rọ̀gún Ilé Ìlá ṣe eré ó dára, ẹ ṣàyè eré kó dáa. Ah! Please, ẹ̀yin àgbààgbà wa, ẹ bá wa dákọ̀ ẹ Yorùbá language àbí Yorùbá studies padà sínú curriculum ní school. Ọlọ́run á fi bẹ̀yìn. A ní láti mọ̀ tán wa. Kó mọ̀ pé movies táwọn wa máa wò, tó ń máa wò, tó bá tún yá, wọ́n máa bi wá pé mummy, nígbà tí kinní, how come, báwo la ṣe fẹ́ ṣàlàyé bàtà àti ẹ̀ láwa gan ò mọ̀. Irú kan tó báyìí sọ ń sìn, mi ò gbọ́ rí láyé mi, mi mọ̀ bóyá ẹ̀yin gbọ́ rí o, èmi ò gbọ́ rí o, wípé ọba máa débẹ̀ ní wọ́n máa wá dífá. Onífá méjì náà máa ń dá, wọ́n máa dá kan. I don't get it, I don't understand this. Well, ẹ fẹ́ sùn sókè, ó yẹ ẹ̀sùn kí ẹ̀sùn kí ẹ̀sùn kí ẹ̀sùn kí ẹ̀ ń tà yín. Ẹ fẹ́ sùn, ó yẹ ẹ̀sùn sókè. If you are watching me for the first time, Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá. Mi ò pé méjì, ọmọjọmọ bí olóyè lèmi, òye pọ̀ rẹpẹtẹ. Sọ fún ẹ pé tó bá ti subscribe, ṣáà rà tẹ subscribe button ní, ẹ tẹ notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́, tó tá bá mú mi wá, ẹ máa rí báwo ibo láyé ń lọ, ibo nílẹ̀ Yorùbá ń lọ. Wọ́n ní ibi ayé ń lọ méèmọ̀, ibi ayé ń lọ kò yé mi, ibi tí ilẹ̀ Yorùbá ń lọ, Ògún gbọ́, kò yé mi. Chai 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 chai, ṣé gbélé chai mo tẹ bá rí sí, ẹ jẹ́ kí n rí comment section. Ah, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín. I love you so much. Next show, please. Ẹ ṣé.